Lẹ́yìn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yan adájọ́ àgbà tuntun fún Nàìjíríà, ìyẹn onídàájọ́ Kudirat Kékeré-Ẹkùn, gẹ́gẹ́ bí onídàájọ́ àgbà, ìyẹn Chief Justice of Nigeria ẹlẹ́ẹ̀kẹtàléníogún lórílẹ̀‐èdè yìí, níṣẹ́ ni ariwo mà ti sọ lórí ẹ̀rọ ayélujára lórí ọ̀rọ̀ ọmọ onídàájọ́ àgbà tuntun, ìyẹn tí wọ́n ń pè ní Kóyè Kékeré Ẹkùn, tó sì jẹ́ pé ọ̀rọ̀ ọ̀dọ́mọkùnrin náà ó ti di ìjà ńlá láàrin àwọn alátìlẹyìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àtàwọn alátìlẹyìn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, èèyàn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Ǹjẹ́ kí ló dé tí ọ̀rọ̀ ọmọ onídàájọ́ àgbà Kudirat Kékeré Ẹkùn tó di wàhálà? Ní kété tí wọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu búra fún onídàájọ́ Kudirat Kékeré Ẹkùn, ọmọ bíbí ìpínlẹ̀ Èkó bíi tiẹ̀, gẹ́gẹ́ bí onídàájọ́ àgbà tuntun, lẹ́yìn tí onídàájọ́ àgbà Olúkáyọ̀dé Ariwoọlá tó fẹ̀yìntì kúrò lẹ́nu iṣẹ́, ó ní àwọn ọmọlẹ́yìn Tinubu ni wọ́n máa lọ wú ọ̀rọ̀ tí Kóyè Kékeré Ẹkùn, ìyẹn ọmọ onídàájọ́ Kudirat Kékeré Ẹkùn, tó ti kọ sí orí ẹ̀rọ ayélujára jáde. Nínú àwọn ọ̀rọ̀ tọkùnrin náà tó ti kọ sórí ẹ̀rọ ayélujára, pàápàá orí ẹ̀rọ ayélujára X tí wọ́n ń pè ní Twitter tẹ́lẹ̀, ni ló ti jẹ́ kó di mímọ̀ pé alátìlẹ́yìn Peter Obi lòun, àti pé òun lòún ṣàtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó kọjá. Kódà lásìkò tí ètò ìdìbò ààrẹ ń bọ̀ lọ́dún tó kọjá, àwọn ọ̀rọ̀ tí Kóyè Kékeré Ẹkùn, ìyẹn ọmọ adájọ́ àgbà Nàìjíríà tuntun, ń kọ ni pé gbogbo ọmọ Nàìjíríà tó bá fẹ́ kórílẹ̀-èdè yí padà gbọ́dọ̀ dìbò fún Tinubu, àti pé Peter Obi àti igbákejì ẹ̀ tó ń pè ní Baba Ahmed, àwọn méjèèjì òun ni wọ́n lè yí orílẹ̀-èdè Nàìjíríà padà. Gbàrà táwọn ọmọlẹ́yìn Tinubu tó lọ wú ọ̀rọ̀ yìí jáde, tí wọ́n sì ń sọ pé nígbà tí ìyá ẹ̀ tó ti wá di adájọ́ àgbà Nàìjíríà kó lọ pa àwọn ọ̀rọ̀ rẹ́ ní làwọn ọmọlẹ́yìn Peter Obi tí wọ́n máa ń pera wọn ní Obedient iná mà ti jáde tí àwọn ọmọlẹ́yìn Tinubu tó sì bẹ̀rẹ̀ sí ní máa sọ̀kò ọ̀rọ̀ burúkú síra wọn yìí pé kí ló dé tí wọn yóò ní kí Kóyè Kékeré Ẹkùn kó lọ pa àwọn ọ̀rọ̀ rẹ́. Wọn ní bí ìyá kékeré Kóyè Kékeré Ẹkùn tó ṣẹ̀ṣẹ̀ di adájọ́ àgbà Nàìjíríà báyìí, ó bá di adájọ́ àgbà Nàìjíríà, kò sọ pé kọ́mọ ẹ̀ má ṣàtìlẹ́yìn fún ẹni tó bá wù ú, àti pé ìyá ẹ̀ tó di adájọ́ àgbà Nàìjíríà kì í ṣe pé ó di ọmọ ẹgbẹ́ òṣèlú APC o, nítorí pé àwọn adájọ́ Nàìjíríà wọ́n dá dúró gedegbe lọ́tọ̀, ìjọba àpapọ̀ náà wọ́n sì dá dúró gedegbe lọ́tọ̀ ni.